Mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo wa àtònílé àtàlejò. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mù àgbà tó sì ń lọ tí kò tí ì dáwọ́ dúró yìí. Mo fẹ́ ká yànnàná àwọn nǹkan kan fúnra wa. Ẹ rí i pé láìpẹ́ yìí àwọn ẹgbẹ́ Rọ́bítọ̀ wọ́n gbé àwọn ìgbìmọ̀ kan dìde láti wá ṣe àtúnṣe sí awuyewuye àìgbọ́ra-ẹni-yé lórí ọ̀rọ̀ oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. A rí wọn nílùú, wọ́n ń ti àti ibì kan débì kan. Wọ́n lọ rí ẹgbẹ́ àwọn àlùfáà, wọ́n lọ rí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta. Wọ́n lọ rí lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat. Wọ́n lọ rí ẹbí Ayílára. Ìkángun Lèmọ́mù Yunus Taliat yìí náà, mo rò wípé ibẹ̀ ni ẹbí Ayílára àti sáìdì tiẹ̀, ìkángun tiẹ̀ tó sọ, ibẹ̀ náà wọ́n wà. Gbọ̀ngbà tí àwọn ẹni yìí tí wọ́n ṣègbésẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn òbí nǹkan ṣe ń lọ. Ìgbà tí wọ́n ṣe tí wọ́n ṣe tán, tí wọ́n tàtàkù síbi tí wọ́n ti wá, bóyá Èkó ni bóyá Ìbàdàn ni, tí wọ́n kúrò ní Ògbómọ̀ṣọ́. Ẹ̀yìn ìgbà yẹn ni fídíò kan jáde tí lèmọ́mù àgbà yìí, Lèmọ́mù Yunus Taliat, ṣe jáde wípé wọn ò dé kángun ilé Ayílára kejì, wípé ìkángun méjì ńlọ wà. Tó wá fi ń yé wa wípé ó ní bóyá wọ́n gbàgbé ni torí òun pè wọ́n àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So tó tà ń túmọ̀ sí ni wípé lójú tiẹ̀ ni pé wọ́n lo inú méjì pẹ̀lú òun, ipò yẹ kí wọ́n dé igun kejì, pé igun méjì ni. Ìgbọ́n tá a bá wá wò náà rí i pé lèmọ́mù àgbà sọ wípé wọn ò sọ fóun kí wọn tó wá. Dẹ́ mo wo fíìmù bàbá Akéwùgbà Gold kan sọ pé òun náà ló ní káwọn wá, ó dàbí ẹni pé wọ́n ti sọ àsọyé láàrin ara wọn tẹ́lẹ̀, sọ̀rọ̀ yẹn wà láàrin ara wọn. Ṣùgbọ́n tí wọ́n á fẹ́ ká gbéyẹ̀wò níbi fídíò tá a fẹ́ wò yìí ni wípé lẹ́yìn ìgbà tí lèmọ́mù àgbà ṣe fídíò yẹn tán, fídíò kan náà jáde tí bóyá lọ́ọ̀yà lẹ́nu yẹn ni, bóyá lọ́ọ̀yà, bóyá Abdulsalam ló sà pé orúkọ ẹ̀ bí mo ṣe ń gbọ́, ó wá lè má jẹ́ pé yẹn lórúkọ, but nítorí yẹn sà sọ ni wípé kò tọ̀nà gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Rọ́bítọ̀ náà ṣe dá sí ọ̀rọ̀ yẹn. Dẹ̀mọ́ Áfíríkà gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ ipò dàbí ẹni pé wọ́n ṣe iyèméjì pẹ̀lú lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, pé igun kan ni wọ́n tẹ̀lé, wọn ò tẹ̀lé igun kejì gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe sọ̀rọ̀ wípé kó sáàfù wọn níwèé láti pè wọ́n lẹ́jọ́. Mo á fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa ẹni ọlá ẹni yìí ni àpọ́nlé Malam Subair, kán bá wa tan ìmọ́lẹ̀ sí àárín yẹn, kán bá wa sọ̀rọ̀ lórí rẹ̀, ká tún kó tún yé wa ju bí mo ti ń sọ yìí lọ. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ wo fídíò wọn.
Ọlọ́run ọba sì fi fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ́run ọba kí ó gba ọpẹ́ wa, kí ó sì gba ìyìn wa. Ọlá àbòsí tó ọlá àgbọ̀ngbọ̀n rẹ̀, Ọlọ́run ọba kò ní fi ẹnìkankan wá sílẹ̀. Mo dúpẹ́ púpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pè mí, tí wọ́n sì ń fi àwọn ìbéèrè oríṣiríṣi tí wọ́n ń tarí sí mi. Yìí ní láti fi tó ẹnì kọ̀ọ̀kan wa létí wípé pẹ̀lú ògo Ọlọ́run, a fẹ́ ṣí àyè kínní kan fúnra wa. Gbogbo ẹni tó bá ní ìbéèrè lórí ìrìn àjò bóun ni ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ṣe ń lọ ní òkodoro tí ń jẹ́ òdodo rẹ̀, tó ń fẹ́ ká sọ̀rọ̀ nípa rẹ̀, màá fẹ́ kí a máa ṣe àtẹ̀ránṣẹ́ sórí 08037606064. Pẹ̀lú ògo Ọlọ́run, a ó ka ìbéèrè fún ayé, a ó sì fúnra wa ní èsì.
A ò ní fẹ́ ká ṣe kíní kankan ní bòńkẹ́lẹ́, torí ìbéèrè ẹyọ kan tẹ́nì kankan bá tẹ́yìn kan bá béèrè, ó lè ṣeéṣe pé kó rìn láàrin àwọn èèyàn 100 tàbí jù bẹ́ẹ̀ lọ. So èsì kan ṣoṣo la fẹ́ fún wa. Èsì náà yóò wá kárí ilé, yóò ká oko, tí ó fi já sí wípé kò sẹ́nì kankan tí ò ní gbọ́ rí gbọ́ tàbí rí nínú gbogbo bí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ṣe ń lọ. Láì ní dènà pẹ̀lú ọ̀rọ̀ amòfin Abdulsalam tí ó lóun fẹ́ ṣe àwọn ìbéèrè, tó sì lo ààyè náà láti fi kan àwọn tí wọ́n wá, àwọn rọ́bítà, láti fi kàn wọ́n lábùkù, láti fi pè wọ́n ní orúkọ tí kò ṣe fi etí gbọ́. A rí àwọn tí wọ́n ti dá sí bínú pé wọ́n fẹ́ fún lésì anyhow. Nínú àwọn nǹkan tí ó pa wọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ jùlọ, bóyá fèmí àti omi nínú wa náà ni pé a ò mọ ibi tó gbé ti wá. So tí a bá rí bí mọ ibi tó bá ti wá ni, èèyàn bá mọ irú orin tí èèyàn bá kọ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ibi yòówù tó bá ti wá, òbí máa ń kọ́ ọmọ ni. Ó sì wá kù sọ́wọ́ ọmọ láti pé kó tún ara rẹ̀ kó tún kọ́. Táwọn Yorùbá fi mọ́ sọ pé tán bá bí ni ká tún ẹni bí. Mo gbìyànjú láti pé kí n wádìí orúkọ rẹ̀ ká tó bẹ̀rẹ̀ program, but Ọlọ́run pé kí n wádìí ọmọ ìlú tó ń ṣe, but Ọlọ́run ò fún mi ní agbára àti lè gẹ́tẹ̀. Má padà gẹ́tẹ̀. So má jẹ́ kí ayé ọmọ gbọ́ bọ́rọ̀ náà bá ṣe lọ, torí pé arákùnrin yẹn ó kópa gidi gan tó pọ̀ tí kìí ṣe kékeré lórí ìdá wàhálà alẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ni mo kọ́kọ́ ń sọ, torí àti mọ̀ pé ibẹ̀ ni foundation ló sì fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Ògbómọ̀ṣọ́ ni mò ń sọ̀rọ̀ ọba. Mo wú àwọn ọ̀rọ̀ tó sọ, mo fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo fi wo dáadáa, torí mo fẹ́ play rẹ̀ jáde, ṣùgbọ́n Ọlọ́run bọ̀ pé kí fóònù mo fẹ́ lò kí àlàáfíà kó wà lára rẹ̀, ó ń hang. So ló jẹ́ kí n sọ wọn bá tí mo sọ ní orí rẹ̀ láti nǹkan bí ìjèlú kí n tó ẹsẹ̀ wá post ẹ̀ ní àná. Kíní kan mo fẹ́ kẹ́jẹ́ ká mọ̀, ẹ dákun. Nígbà tí a bá parí èyí tá à ń sọ lọ́wọ́ yìí, níparí rẹ̀ màá gbé fídíò rẹ̀ sí láti pé ká mọ́ dára láàmú pàǹtó ń wá lọ. Ó ti gbé fídíò yẹn kúrò lórí page ẹ̀, but a dúpẹ́ fọ́lọ́run wípé a ti ní lákàsílẹ̀. So a ó play rẹ̀ fún wa kí a rí, torí pé gbogbo ọgbọ́n tí wọ́n ń dá ni pé wọ́n ń fa wàhálà lẹ́sẹ̀, wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa sọ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, irinṣẹ́ ìdá wàhálà lẹ́sìn ni wọ́n. Máa wá tẹ̀lé àwọn ìbéèrè rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wé, máa wá fún láwọn èsì rẹ̀. Ní ìparí, máa wá gbé fídíò rẹ̀ sí kẹwò tó bá yàtọ̀ sí nǹkan tí mo mú jáde nínú àwọn nǹkan tí ó sọ lórí fídíò rẹ̀. Àkọ́kọ́ náà ni pé n tó àwọn òyìnbó ń pè ní arrogancy wà nínú presentation rẹ̀. Ó wà so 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 arrogant, very very. Bí ṣe ti ìgbò presentation rẹ̀ wà arrogant pẹ̀lú the way tó fi ń address àwọn tí ó lọ ní pé kí wọ́n wá. Mo ṣe wí yóò ti ká lára o, but tá a bá sọ síwájú, ẹ ó padà gbọ́ níbi tó gbé tí ń sọ wípé àwọn aláìlọ́pọlọ tún gbé ẹjọ́ wá sọ́dọ̀ àwọn tọ́pọlọ wọn ti sùn.
Eléyìí ò kì í ṣe ìbú, wọ́n dàbẹ̀ ni pé ìyìn ni tàbí oríkì àwọn kan lẹ́ ń wí lórí àwọn èèyàn. Lórí ibẹ̀, ó ní òun kí àwọn rọ́bítà tí wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́, lóun kí yín o, òun sì fẹ́ kí àwọn èèyàn kan súnmọ́ bí kan pè wọ́n kan mọ̀ bọ̀ wá gbọ́n tó ń fẹ́ sọ. Òun ní àwọn ìbéèrè tó ń fẹ́ ṣe bí mẹ́ta, àmọ́ lẹ́yìn rẹ̀ òun wá ní opinion kún instruction tí òun fẹ́ fún ta ni a ó gbọ́. Ìbéèrè rẹ̀ àkọ́kọ́ ní sí ọ̀kan nínú àwọn tí àwọn rọ́bìtà wá báyìí ló pè wọ́n láti pé kí wọ́n dá sí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ayé ló sì pè wọ́n láti pé kí wọ́n dá sọ́rọ̀, torí pé ìdásí ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀ látorí tá ń pè ní foundation rọ́bìtà, láti pé wọ́n wá àlàáfíà fún mùsùlùmí ní gbogbo ibi yòówù tí wọ́n bá wà ní ilẹ̀ Yorùbá àti Edo and Delta, gẹ́gẹ́ bí ìpìlẹ̀ rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Lórí kan ní àwọn kọmití lóríṣiríṣi lórí tọ́nà bá ní kí nǹkan báyẹn kí ọmọ wáyé. Ọ̀tọ̀ọ̀tọ̀ láwọn kan sì máa ṣẹlẹ̀, bá ṣe mójútó náà lọ́tọ̀ọ̀tọ̀ ní ọmọ wáyé. Bẹ́ẹ̀ ni àtigun kínní àtigun kejì, iná ti fi ìwà àti ìṣesí, iná ti fi pe rọ́bítà láti dá sí ọ̀rọ̀ yìí, torí pé wọ́n ti àtigun kínní àtigun kejì, àjọṣe wọn àti sísọ wọn ó ti ń di nǹkan tí ó lè dá wàhálà ẹ̀sìn kalẹ̀. Ẹ̀sìn generally tèdè kọ́ tí yóò dá wàhálà ẹ̀sìn kalẹ̀, àmọ́ ní tìtorí wípé kọ́mọ́ bá jẹ́ wípé tí wọ́n ń ṣe yìí kìí ṣe torí ẹ̀sìn náà fi ń ṣe, a ò mọ ibi tó fi sí jù. Àwọn ń pariwo jáde pé kò sáwọn nǹkan tó lè bá wa ṣe kinní yìí bí kò bá ṣe àwọn, torí tó fàtà fi yàn wọ́n ní àwọn aṣíwájú nìyẹn. Iná fi jáde lórí wípé wọ́n ní àgbà kí wà lọ́jà kúrí ọmọ tuntun kí ọwọ́. Wọ́n wá sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ó ní ṣe bí ẹ ti mọ ìgbìyànjú tó ti síwájú àti Supreme Council on Islamic Affairs àti nípa tí wọ́n ti kó, wọ́n ní ṣe link ọ̀rọ̀ yín papọ̀ mọ́ títí wọn kẹ́ tó mọ̀ ṣe nǹkan tẹ́ ń ṣe. Yes, ìgbìyànjú ti wájú, ó ti síwájú tí mọ́ ìgbìyànjú táwọn tí wọ gangan ṣiṣẹ́ fún wọ̀kílì Ìwó, ǹjẹ́ wọ́n link ọ̀rọ̀ wọn mọ́ Supreme Council for Islamic Affairs kí wọ́n tó máa pàṣẹ lé ìlú Ògbómọ̀ṣọ́ lórí pé ẹ ò gbọ́dọ̀ kírun yídì? Ibo náà ti link ẹ̀ mọ́? Wọ̀kílì Ìwó tán jókòó sójú kan náà, ǹjẹ́ tí wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wo igun kìíní, igun kejì, igun kẹta, láti fi mọ kí ló ń ṣẹlẹ̀ ká tó lè bẹ̀rẹ̀ sí mọ́ sí ìdájọ́ tó jẹ́ pé wọ́n lọ rí rólé apá kan tí gbogbo yìí sì ń fi ọwọ́ sọ̀yà fún pé ẹ lọ mọ́ róbó ti ṣe wù yín? Gbogbo tí ó bá dà náà ni pé ká máa lọ sí court, torí pé acclaimed human rights activist ni ẹ and acclaimed litigation officer láti mọ litigation ní here and there, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti kọ́kọ́ sọ nípa àwọn lọ́ọ̀yà wọn ṣe kóra wọn kálẹ̀ káàkiri, charge and bail ń bẹ. So ní tí eléyìí wà níbi kó dàrú kó bàjẹ́, iṣẹ́ tó bá nìyẹn. Kò dẹ̀ mind kó lose, kò mind Lópin ìgbà tó bá ti gba tó fẹ́ gbà nínú owó, irú rẹ̀ náà tó ń ṣe é bọ̀ yìí, ẹ̀ mọ̀ gbọ́ níwájú. Ó wá ṣèbéèrè ẹlẹ́ẹ̀kẹta pé ǹjẹ́ League of Imams and Alfas àtàwọn committee tí wọ́n set up yìí, ǹjẹ́ wọ́n mọ̀ pé ẹjọ́ yìí wà ní court kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa dá sí ọ̀rọ̀ yìí? Very good. Amòfin, ǹjẹ́ ẹ̀yin tẹ́ ń wo àtẹ̀tẹ̀ advice lawyer, ẹ̀tẹ́ ń advice Yunusa lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí wà ní court tó fi ń ṣe, tó fi mú 25 years agenda tí kábíyèsí ní, tó fi ń sọ lórí social media, tí wọ́n gbé sórí social media? Ǹjẹ́ ẹ rán létí wípé case yìí wà ní court tó fi ń pe kábíyèsí ní ọmọ ìjọbẹ̀ rí tí ń jápọ̀ àyà, tí ọ̀rọ̀ yẹn tó go viral? Is that not an insult of the highest of order? No, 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 no. Kábíyèsí ò lè jẹ́ bàbá fún ẹ o. No, no, ò lè jẹ́ bàbá fún ẹ. Wọ́n tó ẹni tó bí bàbá rẹ̀ no, wọ́n tó ẹni tó bí ẹ tẹ́lẹ̀ mọ́ jẹ́ bàbá wọn, kì í ṣe pé blood father àbí pé relative àbí biology, tó pé àwọn ò gbọ́dọ̀ nírù rẹ̀ nínú ìran. But ìbéèrè tó máa fẹ́ béèrè níbí ni wípé tó bá wá jẹ́ wípé kó má jẹ́ pé kábíyèsí ló wà lórí àpèrè, somebody of his own age, kíru Yunusa kọ́ máa sọ pé ọmọ ìjọba rí ti jàpáyà, advice wo ló fún client yẹn? Ó pàtẹ́wọ́ fún un pé ó mọ̀rọ̀ sọ. Kí ló kí ni kí lè rí tẹ́ fẹ́ jẹ nínú kẹdá wa? Anyway, reason tí mi fi fẹ́ kí n máa dààmú pẹ̀lú yín bẹ́ẹ̀ ni pé a gbọ́dọ̀ ní èṣù nínú àárín àwọn èèyàn. Àwa láàmú bẹ́ẹ̀ náà bá kọ́ náà bá kọ́ yà wá yà wọ́n. Ọgbọ́n àti òye àti sùúrù tí Ọlọ́run fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́, tó yìí tún fún wa ní aṣíwájú dáadáa, èyí tó lọ́tọ̀ tí a ó fi jẹ́rìí yín, àyàfi tó bá yẹ pé orí irọ́ la bá wà. Ó wá ní ṣé ẹ̀yin ọmọ wípé ẹ jókòó níjókòó bí àwọn ọmọ kéékèèké, wọn ò tún wá ní ọpọlọ, ẹ wá ń gbọ́ ọ̀rọ̀ àwọn ẹni tí ọpọlọ wọn ò pé. Ó wá dàbí ìgbà pé àwọn tí ọpọlọ wọn ò pé, wọ́n tún ń bá àwọn tí làákàyè wọn ò kún, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Can you just imagine this? La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu. Ìrọ̀lẹ́ ayé la wáyé o. Tí ó bá jẹ́ pé nítòótọ́ ló bá ké níwọ̀n bá tó ń fi ń kírun, you are a disgrace to your afa. Dákú ẹni tó gbé akíní pé alẹ́ bá tá sa tó fi ní join pẹ̀lú pé alhamdulillahi rabbil alamin, tó náà fi máa gbé yẹn kírun. Tí wọ́n bá ń bẹ láyé, kọ́lọ́n bá kó ṣe dáadáa fún wọn. Tí wọ́n bá ti kú, kọ́lọ́n bá kó kẹ́ wọn ní kí àwọn ẹni Ọlọ́run. Torí gbogbo ẹni tó bá kọ́yàn níbí yóò sì máa sin Ọlọ́run, ẹni Ọlọ́run ni ẹ ti ká dúpẹ́ fún un. Ẹni tá a kọ́ sọ wá ṣetán láti lù àbí láti gbà kọjá tuntun, torí pé ìyànjú ní gbogbo ọmọ gbà. Ọlọ́run bá ní wọ́n tọ́ ìdásọ́nà. Akí àfà àtọkọ ẹni kí ó láti pípọ̀ ọmọ bó ṣe mọ̀ sí náà, ṣùgbọ́n you are never a very good ambassador of what you learn from your afa. Torí kódà kó ṣe pé súnà tẹ́ ń pè ní súnà súnà sàláfí tẹ́ ń ṣe, kódà kó ṣe pé ṣòkòtò yóò bá ká débi orúnkún báyìí, ọkàn gbọ́dọ̀ kò yín, ọkàn yẹ kó lè kò yín débi pé gbogbo àwọn tó ń jókòó yẹn wá sọ pé ọpọlọ wọn ò pé, àwọn tó ń sọ̀rọ̀ lọ́pọlọ wọn ò pé. Prof ń bẹ nínú wọn o, wàláì, prof ń bẹ náà tó ń jókòó, àwọn doctors Àwọn doctors mẹ́mẹ́ o, àwọn onímọ̀ òye, onímọ̀ ìjìnlẹ̀, wọ́n wà nínú àwọn tó jókòó ìbá. Àwọn yìí ló wá lanu pàkà lọ́pọlọ wọn kò pé. Anyway, illustration kékeré mo máa ní pé ọ̀rẹ́ mo ti sọ́rí àbúrò bàbá mi, kọ́lọ́n bá kọ́ bá fọ́n kẹ́ wọn, Alhaji Hamza Zubair, Alhaji Kẹ́mi Hamza Zubair. Wọ́n lọ Mẹ́kà ní ọdún kan, that's around 1977. Àwọn tán jọ lọ, àwọn 10 ni. Ẹ jẹ́ ká lọ bí, ẹ jẹ́ ká lọ bí, ẹ jẹ́ ká lọ bí. Wọ́n bá wá ẹnìkan tì láàrin wọn. Gbogbo àwọn mẹ́sẹ̀ẹ̀sán yẹn bá ṣe wàhálà wọn rí. Ìgbà tó lọ́wọ́ ràn bàbá yẹn lọ́wọ́, bàbá yẹn lọ rí dé sí káàmpù àwọn nìkan. Àwọn nìkan rí wọn, bá mú lọ káàmpù wọn. Àwọn ará Ìbàdàn, Ọlọ́run nìkan bọ́ sáàrin àwọn Yorùbá, ilẹ̀ Haúsá sì ni. Nígbà tó ń ṣe wàhálà tí bàbá yẹn ṣe wàhálà, táwọn tó náà bá wọn ṣe wàhálà tó rí, bàbá ní farabalẹ̀, ẹ kúkú ṣiṣẹ́ Ọlọ́run tẹ́ máa ń lọ ní tí kálukú wa náà bá ní àbá yín àjọ kẹfì kún rẹ̀ kẹ́yìn náà kẹ́ lọlé. Kó bá ṣe pé tíìmù wa náà lẹ́bàá wọn bá lọ. Wọ́n ti ṣiṣẹ́ Àràfá tí wọ́n ti parí gbogbo rẹ̀. Àwọn tọ̀hún sì mọ́kàn kúrò pé bàbá ti kú. Èyí tí màá mẹ́sàn yòókù ti fọ́ mọ́kàn kúrò pé bàbá ti kú. Lẹ́yìn Àràfá, okùn kẹbi jọ́ mẹ́ta tó mọ̀ padà bọ̀ wá sí Nàìjíríà. Wọ́n tún jáde, wọ́n sí jáde lápapọ̀, wọ́n ṣe rí bàbá nù. Meanwhile, ibi tó gbé ti rí bàbá, àwọn tó ń tẹ́ rí bàbá wọn sọ pé bàbá sí ò sí nígbà wọn sọ Yorùbá ní bàbá ní àwa sí Mẹ́ka ní àwọn 10 la wà, àwọn èèyàn mi ni wọ́n sọnù. Àwọn tó ń bá ní àwọn èèyàn ó dàgbẹ́ ẹgbẹ́ ti ju márùn-ún lọ, wọ́n bá ní àwa 10 ni, àwọn mẹ́sàn-án ni mi ò rí mọ́. À bàbá, ẹ̀yin lẹ sọnù, Ọlọ́run sì ní ká lè rí wọn. Àdúrà wa gbà, wọn àpàdà wá pàdé wọn, arẹ́rìn pàdé ara wọn pé bàbá, àwọn èèyàn yín mẹ́sẹ̀sán tó sọnù ní adébáyé rí wọn yìí, ẹ̀yin náà èèyàn yín ọ̀kan tó sọnù ní adébáyé rí wọn. Wọ́n ṣàṣàwádà wọn lọ ká ẹ̀dá kò jẹ́ ká fi láka ẹ̀mí tá lọ sọnù nínú àwọn 10 yẹn. Sáwọn mẹ́sàn-án yẹn ló sọnù ní àwọn olóṣùnù gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ títí ẹ̀. Nígbà bá kọ yín tó bá lẹ́kọ̀ọ́ nínú gbogbo wọn, a lè sọ gbogbo yín táwọn àfáàyín pọ́nkí náà ní wọn mọ̀ kankan. Ìwọ lọ́kàn yá tiẹ̀, so you are nothing. Even within your own profession, you are not a good ambassador. Tí a bá fẹ́ wáṣẹ́ tó bá fẹ́ ṣe kí ń wáṣẹ́ tó yẹ pé yóò fòdodo ọ̀rọ̀ ṣe ni. What is the human rights you are talking about there? You call yourself a human rights activist. Is that what it is all about? I am also an activist to the core. Bring out a case to defend without collecting a kobo. And I'll show you the cases I've taken my own money to save people for an unjust cause. Tán fi mú wọn. Máa fún ẹ lórúkọ fáìlì ẹ̀kọ́ lórí check and fáìlì àwọn tí mo gba case wọn. I'm not a, mo sọ wípé I'm not a lawyer, but things I have learned about it is better than people like you. I can show it to you at any time. The guys are still alive and a lot of, I think, níwọ̀n bá tó lọ́n fún mi lágbára that have helped out of the cases as an activist. Èyí tí ọjọ́ pé wọ́n lọ sí kóòtù, èyí tí ọjọ́ pé wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá, mú tí mo ṣe tí mo ti settle lára àwọn èèyàn mélòó mélòó. We have a little disagreement, crisis within us, the Muslims. Ìwọ wá lérò pé ibẹ̀ ẹgbẹ́ tí lè jókòó tẹ́ fi lè máa jẹun. Gbogbo àwọn ẹgbẹ́ ń kó náà ṣé torí bẹ́ẹ̀ ń kó wọn, ẹ ti ń dẹ́rù bá wọn lẹ́gbẹ́, wọ́n ń bẹ̀rù kóòtù, wọ́n ń bẹ̀rù àtìmọ́lé, wọ́n wá ń gbogbo eléyìí, wọ́n á torí rẹ̀ wọ́n á fẹ́ di fake loyalist sí yín. Àwọn náà wà máa fẹ́ káwọn máa wà ní camp bí tẹ́ wà, kẹwàá máa bú everybody kálẹ̀ káàkiri because you are making money from it. My dear one, I still give you that honor by calling you dear. Change your ways of life. Láti fẹ́ wọn cause problem nílùú is bad.
Unfortunately, I really want to know ọmọ olúgbó tó ń ṣe. I don't know mẹ́wàá Ògbómọ̀ṣọ́ ni, Ògbómọ̀ṣọ́ kọ́ ni ẹ o, Ìwó ni ẹ o, Òṣogbo ni ẹ o, I don't know. You are also hiding your identity. What are you hiding in it? On your profile, we don't know where you come from. On the Facebook, we don't know where, because irú life burúkú tẹ́ ń live nìyẹn. Deceiving people. You don't want people to get you. You just jókòó sínú mọ́tò ẹ̀ lọ ẹ̀ ṣe yìí ẹ̀ wá ń bì as if you are talking to your kids. Àwọn tí wọn ò níbi téèyàn máa wá wọn sí, àwọn ni wọ́n fẹ́ máa tó ọ̀rọ̀ ìlú. Anyway, ó ní wọ́n jókòó, igun kan ní apá kan ni wọ́n interview, wọ́n interview apá kejì. Did you listen? Did you listen to my presentation? Oh, tell me listen. Because one way traffic ní. When Aima came in, you want to quote law. Ìgbà tá a lọ rè bá àwọn ọlọ́pàá, irú nǹkan báyìí ni ó mọ̀ ó béèrè wò ni irú nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ yìí. Area commander ti béèrè níjọ́ náà pé ta lọ́rọ̀ wọn níṣẹ́ tó ń ṣe. Aya Kùránì tó stipulate, òfin ilẹ̀ Nàìjíríà tó stipulate àti right tí wọ́n ní tí Àyímọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní, wọ́n mú jáde. Àwọn ọlọ́pàá, they are disappointed in themselves. We left there without having any problem with anybody. Not even a paper was signed in regards to that. Wọ́n ní ká lórí yanjú rẹ̀ nílé. You now said wọ́n sì lórí interview apá kan, so it make them look they are not reliable, they are not dependable, and they cannot be trusted. La hawla wala quwwata illa. It's not an insult. These are not derogatory words that wọ́n wá jókòó sí wọ́n mọ̀ pé ẹjọ́ yẹn wà ní court kan tó jókòó máa sọ. My dear one, ṣé Supreme Council on Islamic Affairs, sí wọ́n mọ̀ pé ẹjọ́ wà ní court kan tó pè wọ́n wá? I now challenge you. Eléwo ló gbé ẹjọ́ lọ sọ́dọ̀ àwọn Supreme Council for Islamic Affairs? Where is the petition? Who wrote them? Where is the headquarters of the Supreme Council for Islamic Affairs? Àwọn ta ló lead wọn, tí wọn ta ló constitute? Did you know that there is a lot of committees has been set up ní Ìbàdàn? Different committees tí wọ́n pe àwọn èèyàn wa wípé kí wọ́n máa bọ̀ wá sí Ìbàdàn, tí wọ́n lọ rẹ̀ tì wọ́n bì kan, tí wọ́n lọ rẹ̀ máa interact pẹ̀lú Yunusa, pẹ̀lú àwọn team ẹ̀. At the end of the day, wọ́n wá gbọ́lọ́pàá ní surrounding, wọ́n wá jókòó pẹ̀lú wọn pé níta fẹ́ kẹ́ ṣe ní ẹ̀sìn gbọ́dọ̀ má ṣe dictatorship lórí àwọn èèyàn wa. Did you, oh, you have not heard of that? You haven't heard of that? Ẹ bá bẹ́ẹ̀ lọ́wọ́ client ẹ̀ náà. So funny. Committee mélòó làwọn client rẹ̀ náà ti inaugurate, náà ti gbé kalẹ̀? Béèrè lọ́wọ́ àbá Kamaru Àjàlá náà. Sáwọn tó wọ́n ti jáde, tó ti gbé community wọn jáde, tó yẹ pé wọ́kílù Ìwó ló kà jáde. In one of these committees tí wọ́n wà, síbi kan bẹ tó yẹ pé wọ́n give order fún Yunusa wípé kó change his mode of sermon lórí mumbar, kí nǹkan tó lè dá wàhálà rẹ̀ ní sọ. A week after it, ó pick láti fún wọn gbọ́ àwọn èèyàn. Bàbá wàkílù tó jáde ní ìsìn náà fẹ́ máa sọ̀rọ̀ pé wọn náà wọ́n àtúnṣe àtúnṣe ẹ̀wọ́n tẹ̀ sí pé wọn ò lè rí túnṣe, wọ́n tọrọ Ògbómọ̀ṣọ́ ṣe ọ̀rọ̀ tí yín gangan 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 ní òní lójútùú. Àwọn ìlú yóò padà lójútùú, torí àwọn tó lọ rẹ̀ gbàbọ̀dẹ̀ fún Ìwó, ọlọ́wọ́lá bóun ṣe ń jẹ́ Ọlọ́run yóò Gbogbo àwọn tó ń gbà bọ̀dẹ̀, torí pé àbọ̀dẹ̀ tẹ́ ń gbà fún Ìwó, iná ló jẹ́ káwọn kan máa rí yín. Wọ́n ti kó yín lẹ́rú already. Iṣẹ́ ẹrú náà lẹ́ ń ṣe. We don't want to talk too much. Yóò at the end of the day, yóò fẹ́ mọ̀ dàbẹ́ ni pé àwa gẹ́gẹ́ fúnra ara wa la tún attack Islam ni. But lọ́dọ̀ tí you are attacking us, you are attacking Islam. You people are not good ambassadors lórí Islam. Ẹ̀ ń ba ojú Islam jẹ́. How many Christians do you see that comes into this studio láti kọ́ fẹ́ mọ́ sọ̀rọ̀? Pastor Nasiru àbí kìíní kan Nasiru tẹ̀lé ọ̀rẹ́ fún lówó ẹ̀ẹ̀kan tó jáde nígbà tá a ti jáde sí, he see the truth, he ran away. Àwọn ìjọ yìí tẹ̀ ń kó kálẹ̀ káàkiri wa ni wọ́n sọ léèdì mùsùlùmí, wọ́n sọ léèdì mùsùlùmí, wọ́n sọ léèdì mùsùlùmí. With this, it doesn't show in anybody. Tó ń fake àwọn èèyàn káàkiri. Ẹ ò máa ń ṣerú rẹ̀ làwọn ìjọ yìí tẹ kó jáde náà dé náà sọ pé àwọn ń sọ àwọn kan ní mùsùlùmí, tó yẹ pé ìjọ yìí nǹkan náà wọ́n á mú award, wọ́n wá pín fún ọmọ tí kò is neither a Muslim nor a Christian nor a Muslim nor oníṣẹ̀ṣe. Nobody knows where ẹ mọ́bí tẹ́lẹ̀ rí pín sí, though it's not a Muslim, completely it's not a Muslim. Táwọn olórí ìjọ yìí fi fún wọn ní award, wọ́n fún ní award for insulting us, for causing problem l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n fún ní award tó náà feel very proud. Àwọn olórí kúkú ti fáwọn láwọ̀d. Ẹ bá àwọn olórí yẹn tó ń sọ pé wọ́n fáwọn láwọ̀d náà, wọ́n ti ra wọn mọ́nú ilé ìsìn tó lè jáde, tó lè rìn freely nígboro. Irú ẹ̀yin tẹ́ ń dá wàhálà lẹ́nu yẹn, gbogbo àwọn àfáà ti rí fílmù pátápátá, ẹ lọ rí mọ́ gbé wọn, ẹ lọ rí mọ́ gbé wọn, ilé àfáà, ilé àfáà, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ṣe mílẹ̀ láàánú fún kan bẹ́ẹ̀ yẹn. I don't want to mention names. Kẹ́rì ọkàn kan máa jẹ yín. Ìwọ tí wọ́n lù, tí wọ́n yẹyẹ rẹ̀, tó gbé nílẹ̀ rẹ̀, tẹ́ gbé ọ sí gbogbo ayé tó wá rí. You never learn your lesson from there. You now feel wípé you can o tún lè lọ ìjókòó ti irọ́. Nítorí ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ wà very very clear and glaring, very very clear and glaring. Àfi ẹni tí Ọlọ́run bá ti sọnù lókù, kọ́lọ́ba kọ́ mọ́ sọ wá nù. Now, bí nǹkan tó ti kọ́kọ́ sọ síwájú, you are not saying that in tó ṣe is a contempt of God. And how does it be? Ṣé wọ́n ní kí kóòtù ọmọ ìdájọ́ ni, àbí kóòtù sọ fún ẹ pé ká má sọ̀rọ̀ mọ́? Why is it that we did not go to anybody to say this is contempt of court? Why? There is case in the court. Wọ́n ní ká maintain status quo. Within that period, Yunusa build àwọn artilleries rẹ̀, in build àwọn artilleries rẹ̀, àwọn tó ń fún lówó ń build artilleries rẹ̀. Wọ́n wọnú léyìí, wọ́n wọnú léyìí, wọ́n wọnú léyìí, wọ́n wọnú léyìí. Wọ́n láwọn náà rẹ̀ fi wọ́n joyè láti pé kán lè counter ààfin. Àwọn ìdílé tó ń fi wọ́n joyè, àwọn ìdílé tó yẹ kó kò jìnnà sáàfin ni. What are they planning? Tó bá délé, ìdílé kọ̀ọ̀kan tẹ́ ti máa yẹn jáde tán ti fi joyè, they will be the first people to support you. Wọ́n fa wàhálà rẹ̀ ní gbogbo àwọn ìdílé kálẹ̀ káàkiri. Àṣàlátù mélòó mélòó wọ́n ti tú ní ìsìn? Mọ́sálásí mélòó mélòó ni wọ́n ti tú ní ìsìn? Did they maintain the status quo? Nígbà tó fi fẹ́lẹ́ yìí jẹ, fèyí jẹ, fèyí jẹ, fọ̀hún jẹ, that is not living like ọba, going to Mecca, sending another person láti pé kọ́kọ́ tó ń kọ́ lọ́gbọ̀n jẹ́ imam. Is that no contempt of God? Hey, you people think you are living above the law? My God. Níjọ́ tí ọlọ́pàá gbé ẹnìkan jáde láti abẹ́ báyìí, wà láìkàlà, ẹ̀ mọ̀ sún láti mú. Ẹ̀rọ ọlọ́wọ́ bá wò yín níran nínú àwọn. Ẹ wá lọ́pọ̀ lọ́wọ́ bó dàgẹ́. Fìràwọ̀nà tí Musa jẹ́rí rẹ̀ yé má ṣe nìkan kọ́ ni Fìràwọ̀nà àkọ́kọ́ náà. Ọba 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 tó ti ń ṣerú tiẹ̀ tiẹ̀ ló wọ́ sí ni. Fìràwọ̀nà náà ló máa ń pè náà tó bá wà lórí ìjókòó wọn mẹ́ẹ̀.
Pé mo sọlá fún lágbájá, mo sọlá fún làkàṣègbè, mo ṣe tàmọ̀dù fún kí ní lóyún kó ṣe kí ní torí náà ní tó máa ti ń wọná lọ, ká máa tẹ̀lé mi wọná lọ, tó máa ti ṣe tí ò ti da, ká máa tẹ̀lé mi. Why? Who are you? Who the hell are you? Who the hell are you níwájú Ọlọ́run Ọba? Ọlọ́run Ọba kò ní ọlá lọ́dọ̀ ni. Nígbà tí Ọlọ́run Ọba sọ pé gbogbo ẹni tó bá ti já okùn, tó bá ti jókùn ẹbí, ó fẹ́ bọ́ òun Ọlọ́run, ó fẹ́ bọ́ òun wọ̀já àjà. Mo gbọ́, àbúrò mi sọ fún mi, wọ́n gbọ́ lórí rédíò, wọ́n narrate ẹ̀ fún mi, ara mi gbọ́n gìrìgìrì. Kí ni? Ẹrú Ọlọ́run Ọba kan tí wọ́n fẹ́ pa ẹbí rẹ̀ mẹ́ta, wọ́n ti dájọ́ ọkú fún wọn, ní pé ká lọ rí pa wọ́n. Ìyá yìí bá ń sun ẹkún gbára yílẹ̀ láàrin gbogbo àwọn èèyàn. Ìyá, kí ló tó fi sunkún? Ẹkún di púpọ̀, gbogbo àwọn tẹ́ tó jáde pátápátá àwọn ẹbí òun ni. Ẹni àkọ́kọ́, ọkọ òun ni. Ẹni ẹ̀kejì, ọmọ òun ni. Ẹni ẹ̀kẹta, ọmọ ìyá òun ni. Ọ̀dà fún ìtọ́wá ṣe nísìn, àwa ń fẹ́ kọ́ wá mú èèyàn kan tí a ó gbà á lẹ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kálíbà àtúbọ̀ numi ojú rẹ̀. Ẹni tó jẹ́ ọkọ ẹni tí ń dunnú póun ni yóò mú, ọmọ tí ń dunnú pé ìyá àlèmí ni yóò mú, ẹni tó jọmọ ìyá rẹ̀ gan ọjọ́ ẹ̀fọ́kan sí ikú yá náà nù. Nígbà tí àìṣe tán tí ó mú, ó mú ọmọ yẹ oníṣẹ́ rọ́kọ nígbà tọ́lọ́ tí ìpè ká tí ìgbò Ọlọ́run ṣe ọkọ mi ṣe ẹ̀rọ mọ́ tọ́lọ́ bá gbàdúrà àwọn tó lè padà rí mi. Àmọ́ ọmọ yóò ń kò ṣe pààrọ̀, kò ṣe rà lọ́jà. Àwọn eléyìí ṣe pààrọ̀, àmọ́ ọmọ ìyá òun ṣe pààrọ̀. Ọlọ́run wá wo ọba wá wo ọlá ìsọ ẹbí pọ̀ tí yá yìí wá sọ, ó wá tú wọ́n lẹ̀. Ẹ lọ́rẹ́ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí àwọn àṣìṣe yìí. Ẹ wo ọlá okùn ẹbí. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n náwó kálẹ̀ káàkiri iṣẹ́ ẹbí mélòó ni wọ́n ti tú. Ẹbí mélòó ni wọ́n ti fi ìwà tí wọ́n ń hù yìí, ẹbí mélòó ni wọ́n ti tú pẹ̀lú ìwà tí wọ́n ń hù yìí? Ìdílé mélòó ni wọ́n ti fọ́ pẹ̀lú ìwà tí wọ́n ń hù yìí? Wọ́n bá tún wá lórúwẹ̀ yìí náà, wọ́n náà wá dé, wọ́n náà wá fi wọ́n lọ́kàn balẹ̀. The most funniest thing ni pé ó ní imam, ó dàbí pé kọ instruction rẹ̀ tó wí náà nìyẹn. Òun instruct imam kí imam lọ sí kó lọ rí kọ lẹ́tà, kó gba lẹ́tà láti court, kó hand ẹ̀ fáwọn rọ́bítà àtàwọn tó ń jókòó làwọn lè wọ́n èyí tí ìdájọ́ o dèdè bá kò tí ìdájọ́ báyìí o, kìí ṣe pé wọ́n ti ìdájọ́. Ta ló wá mọ̀ nǹkan tẹ́tí ní plan níkun ara yín? Nínú plan níkun ara yín náà ni ìmáàmù yìí sọ jáde jò ní. Kí ni nǹkan tó sọ? Ó ní Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder. Zubairu Taofik lọ́ba níkà, Mohammed Zubairu Taofik lọ́ba níkà, má bínú, wọ́n bẹ̀ lẹ́bẹ̀ yà ẹ̀dọ́ orí burúkú lọ ń bẹ̀yìn ìwà láìlẹ́kọ̀ọ́ yìí, ó rówó kò tó ṣe yìí, ó lójútì o. Wà láì gbogbo ẹni tó bá ti lójútì, gbogbo nǹkan ló ń gbà kó lára rẹ̀. And I thank God that you are doing it on the social media. Time tí wàá ṣe ń bọ̀, ó ti rí fìrífìrí díẹ̀ ní ìṣòro tí rí original wọ̀ fìrífìrí nìyẹn.
Náà ń bọ̀ kí Zubairu Muhammed Taofeek kó má bínú lórí kíni. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Màá really dedicate time fún ẹ. I'm telling you this, màá really dedicate time, màá dedicate ẹ fún ẹ. Níbi conclusion ọ̀rọ̀ tí ẹni tó pera ẹ̀ lámòfin tó sọ, tó gbé ti fi òfin tó ti fi múra rẹ̀ lẹ́sẹ̀, I'm quoting him from his own word. Máa gbé fídíò yẹn sí lẹ́yìn fídíò ìkọ́ni ọjọ́ ẹ̀rí. Ó ní gbogbo ìdájọ́ ìtẹ́bálẹ́yìn bá ṣe, àwa kan ò ní gbà yín láyè. Gbogbo ìdájọ́ yòówù tẹ́yìn bá lẹ́ bá fẹ́ ṣe, àwa kan ò ní gbà yín láyè. Ẹ̀yin wo lẹ́yìn kan? Àìtó ìtọ̀ọ̀tọ̀ lódò lèyàn sọ pé kí Yemọja ó dijú, kákèrè kó náà kó dijú. Ẹni tó bá tó gbẹ̀ yà gan yọ Iyemọja ó lajú rẹ̀ báyìí tó yàgbẹ́ sínú ni. Àkèrè báyìí ó sì mọ ọgbọ́n sọmọ yàgbẹ́ sóun lẹ́nu ni. Kò dìgbà tó máa sọ pé kan dijú. Bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ lọ́mọ kínní kan, ọmọ tí wọ́n ń kàn ní kò lọ́wọ́ tí ń sọ pé kò ní dá fẹ́ni tí ń kàn mí ní kò, ìkó yẹn ò tí ì dojú ìkó ni. Tí ìkó bá dojú ìkó, yóò máa ṣe àdúrà fẹ́ dákòtò ọlọ́wọ́ lọ́jọ́ kẹ́ ní lárí ẹ lọ mọ́ka ẹ ṣe kí yóò máa ṣàdúrà fún ẹ̀yìn. Well done. Mo ti sọ kíní kan fún yín wípé Yunusa Tọ́líàt Tẹ́líàt lọ́jọ́ ìpínlẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ Tọ́líàt ìwà tí láwọn afá akẹ́kọ̀ọ́ ti kọ̀rẹ́jọ ẹ̀ wọ́n pè Tọ́líàt dé ẹ̀rí àwọn Tẹ́líàt tó ìpínlẹ̀ rẹ̀ náà ni Yunusa Tẹ́líàt. Ó ní ọ̀pọ̀lọ́ ọ̀pọ̀lọ́ àbíkó ló ṣe wí ń tọ́lọ́fọ́ rẹ̀ tí ń wí lórí múmbàrí, ọ̀pọ̀lọ́ ọ̀pọ̀lọ́ náà ni wọ́n mọ̀ wí. Bẹ́ẹ̀ ni Fìràwùnà náà ṣerú ẹ̀, àmọ́jọ́ tí ọ̀la wọn tí kò dé máa ń kọ́ sọmọ ẹgbẹ́ gbogbo bí tó lọ kó tó di imam you are one wípé àga tó fẹ́ jókòó sí yẹn yóò kàn án, ó rò pé yóò gùn, ó ní kò sí problem. Iná jẹ́ kó fi máa sáré lọ́rẹ́ máa ń kọ́ àwọn ilé tí ń kọ́ lábẹ́òkúta àtàwọn school. Gbogbo ẹ̀rí gbogbo ẹ̀dá ẹni ṣe yìí yóò ṣe scam tó fi gbowó tó fi kó sẹ́lẹ̀ ìsàlẹ̀ṣẹ̀ tẹ́ bá ti lé hùn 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 bẹ́ẹ̀ tẹ́ fi jẹ́ ìmáàmù bí kan yọ̀rọ̀ rẹ̀ máa jẹ́ ìmáàmù nínú mọ́sálásí títẹ̀. Gbàtó dé ẹ̀tọ́ lọ́jọ́ òun ti ralẹ̀, òun ti kọ́lé, òun ti la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ fẹ́ dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá, Ògbómọ̀ṣọ́ lẹ fẹ́ lò, Ọlọ́run ní fún yín ṣe o. Èyí mú tí ìwò tó náà tó jáde tó fẹ́ máa sọ̀rọ̀ pé ẹgbẹ́ kan ṣe òun ṣe dáa kíní kan. Mo tẹ̀ ti sọ fáwọn yẹn pé kí ló dé tẹ̀ máa fi mú àwọn tí wọ́n bá wà relevant, tí ọ̀rọ̀ wọn wà relevant to the society, ẹ má jẹ́ ká kọ̀ ọ̀rọ̀ wọn fún wí àti mọ ibi tí wọ́n wà, àti already mọ ibi tí wọ́n wà wípé wọn ò sí níbi dáadáa. Iṣẹ́ owó ni wọ́n ń ṣe. Kí ni nǹkan tẹ́ expect tí ẹ bá sì pé ṣe owó ni wọ́n ń ṣe? Gbogbo plans wọn bó ṣe ń gbé ẹ̀wọ̀n kí mo sọ kí nìkan fún yín fáwọn tọ́lọ̀ bá ní káwà conservant pẹ̀lú ìwọ̀nba tí mò ń máa sọ lórí fídíò. Mo ní north ni mo gbé dàgbà. Ìgbà wọn súnà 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 tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, jamaatu ìkámọ́tù bídíà ìkíníkan jamaatu ìzálà tó ìzálà tó bídíà wọ́n ìkámọ́tù súnà wọ́n ṣe bẹ̀rẹ̀ ní ẹ. Ojú mi ló ṣe báyìí kòrò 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 báyìí tán fi bẹ̀rẹ̀. Ọlọ́run ò jẹ́ kí n kírun ọ̀sẹ̀ kan lára wọn, mo fi gbẹ́sẹ̀ sọ̀rọ̀. Àwọn tó pilẹ̀ rẹ̀ ńgbà náà tó búra wọn búra wọn tó fi bẹ̀rẹ̀ nísìn wà láì gbà wọn pa wọn báyìí, sáré wọn ò jìnnà síra wọn, nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta ló wà láàrin wọn. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, but ìtẹ́ ti gbìn kalẹ̀ ńkọ́.
Because the money is there. Àwọn tó sì ń kówó kalẹ̀ yìí ò nínú wípé ṣé ₦10 ní èlò ní wọ́n ò yọwọ́ ọjà, owó epo ní, owó epo ní. So tó bá bú fún báyìí, ẹ lọ́mọ dàbí wí kọ̀ náà ní kọ́bọ̀. Nígbàtẹ́yìn bá ń jà níbi tẹ́gbẹ́ ti ń ta epo tí wọ́n mọ̀ ta sí, epo tí ilẹ̀ ní ráyè sí, a sì wà lórí 1,000 something jẹ́ ìmọ̀ ẹ̀tọ́ ń ta wọ́n ní ìsìn. Ọlọ́ọ̀bá kọ́ mọ́jẹ ká bá ọmọ ẹ̀tọ́ ń ta ìṣẹ́ náà, òṣì náà ní ọmọ mú ọmọ ilé wọn kálẹ̀ káàkiri gbogbo èlò òkú tọ́tọ́rọ́ kò kọ́bọ̀. Gbogbo tó lọ́ọ̀bá wọn fún wa nígbà tá a bá wa mọ́tò wọnú lọ, ọlọ́ọ̀bá jẹ́ kí yóò ti kálí mọ́ dá níbẹ̀, ká máa rọ́ sí tinú mọ́tò wa, ká máa kọjá lọ. They always want to bring crisis where there is none. Láti pé kẹ́lẹ́ bá a máa rí ìbọn wọn ta, kẹ́lẹ́ bá a máa rí nǹkan tó fẹ́ mọ̀ nǹkan wọn ò ló wọn ò bá wọn ò polówó ráìsì fún yín, wọn ò polówó ẹ̀wà fún yín, wọn ò polówó iṣu fún yín, wọ́n ń polówó ìbọn pé tẹ bá ṣùtẹ̀ báyìí gírírí, ọ̀nà tó gbé ti sọ̀kalẹ̀ jìnnà. Wọ́n tún polówó ìbọn tó wà nínú báyìí fún yín sáwọn tó wà lùbáríkà fún wa ni. Gbogbo yín náà tẹwàá lẹ iṣẹ́ Islam súnà náà lè ń bá kálẹ̀ káàkiri, ebi ìbọn lẹ̀ ń kó ká. Kìí sí pé lára yín àwọn ọlọ́pàá tẹ́ ń kọ́ yín kálẹ̀ káàkiri, sí mọ́kọ́ lọ́wọ́ lára wọn ni? Ẹ̀yin náà kan ni wọ́n fi ń sọ. Ṣẹ́nu yín mọ́, ṣíṣẹ́ yín dá, lẹ́fí fìbọn rìn káàkiri. Kò sí kan nínú yín ní ìsìn tó sùn tó gbádùn oorun rẹ̀. Yóò mọ̀ sùn, yóò mọ̀ pé ṣé wọ́n kéèké pọ́n tó dìde. Táwọn èèyàn bá wáyé délé gan lẹ́yìn, ẹ̀ tó máa bẹ̀rù pé wọ́n ní wọ́n wáyé wá àtẹ̀wá máa wọn onítọ̀hún, ẹ̀ tó máa ṣe ipa wọn léwu ni wọ́n wá. So amòfin dó fídíò yìí o ti sọ̀kalẹ̀ kúrò lórí page ẹ. I saw it, it's not there. Maybe you are going to return it, but even if you are not doing it, ń bẹ nínú YouTube eléyìí tí mo fẹ́ gbé jáde, torí káwọn èèyàn lè bá àrí kí ni mò ń sọ. Mi ò bá ti ní kí n gbé wá, but mo download ẹ̀ kí ní bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́ bó ṣe ká mi lára ni mo ti fẹ́ fi sọ ọ̀rọ̀ láti kan bí 3 or 4 days mo ti ṣe fídíò yẹn. Unfortunately, the phone I'm using láti fi play rẹ̀ jáde kí n fi ṣe lórí laptop, the phone was bad tí kò dá ó hàn ohun rẹ̀ gédégbé la bá máa gbọ́ ní bá máa make analysis lórí nǹkan tí o sọ, ọ̀rọ̀ tó wí, àwọn keynote nínú nǹkan tó wí. Ẹsẹ̀ gbọ́n nǹkan tó wí nìsín, máa pause ẹ̀, máa wá fún ẹni sí ọ̀rọ̀, máa wá tún tẹ̀ ṣẹ́dúgbọ́n nǹkan tó wí. But for now, I think I'm able to treat it in my own little way. Èèyàn mi, ẹ dákun tó rẹ mọ́jọ kùsùn yín, ẹ gbìyànjú kẹ́ wo fídíò rẹ̀ yìí, kẹ́ ẹ wo nǹkan tí mò ń wí, kẹ́ ẹ wo nǹkan tí mò ń sọ. Ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ti mọ̀ pé wọ́n ní plan fún Ògbómọ̀ṣọ́. Wọn ò wá dáadáa fún Ògbómọ̀ṣọ́, mi ò wá dáadáa fún Ògbómọ̀ṣọ́. Mi ò fẹ́ bẹ́, mi ò fẹ́ bẹ́, but at the end of the day, I will come out with a list of names with proof tẹ́ẹ̀fì mọ̀ wípé wọn ò wá àlàáfíà fún ìlú Yorùbá. Ẹ̀yẹ wá tẹ́ kù, ẹ má sun pajúdé o, jẹ́ ká níbẹ̀ náà lé wọn lórí, kí Ọlọ́run bá gbogbo wa jẹ́rí wọn. Gbogbo ọ̀rọ̀ tó kù tó wọn pa kálẹ̀ káàkiri, ẹlẹ́bọ ni wọ́n ni, oníṣàngó ni wọ́n ni, oníkíní ni wọ́n ni, lókù tí wọ́n mọ̀ wí. But at the end of the day, tẹ́ bá gbá lọ wájú, tẹ́ bá gbá lọ sẹ́yìn, ẹ discover pé àwọn gan-an lórí ẹlẹ́bọ. Ọlọ́run bá tó ní kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí, òun náà lọ́mọ bí ó ti ṣe mú yín. But the only thing I want you people to know is that a ò ní dákẹ́. Lílọ Yunusa ilẹ̀ àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ o, ìsìn ní àlàáfíà ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa o. Lílọ Yunusa ní àlàáfíà Ògbómọ̀ṣọ́, òun náà sì ní àlàáfíà Yorùbá o. Torí àwọn headlines kan bẹ tó ti bọ́ sẹ́yìn, èmi ní ilẹ̀ tí mo sọ rẹ̀ kalẹ̀.
Àwọn headlines tẹ́ bá yọ Yunusa, ìlú ògbóná, tẹ́ bá ṣe kínní, when they are crying for wolves when it is not there, tí wọ́n lọ rẹ̀ ṣe sínú Phoenix, àtẹ̀mí ìtàn tó lọ rẹ̀ ṣe lórí Guardians àbí I think Guardians àti ibi Vanguard àbí kìnìkan, the Tribune. We have it, we have it. Ẹ̀yin náà lẹ́ pé kó lè ọwọ́ ajá, ẹ̀yin náà lẹ́ pé kó ló kọ́ wa mú. Àwa sì ti mọ̀ yín, ẹ ò lè kojú ju jò wá lọ́wọ́. Ọlọ́run bá tó láyé tó lọ́run, ó jù yín lọ. A ò ní dákẹ́ àyàfi tí Yunusa bá lọ. Kìí ṣe pé tó bá lọ asinmi kọ́ ni ẹ o. Ìgbà náà ẹ̀yin tẹ́ ẹ kù sẹ́ni tá fẹ́ ṣe ni pé a fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá fàbọ̀ fàdí ẹ̀. Ẹ̀yin wọ́nranwọ̀nran tẹ́ ẹ wà lóde tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ kan tẹ́ ẹ mọ̀ tí ń ṣẹlẹ̀ tó ẹgbẹ́ jìnnà jìnnà lẹ́ tí ń ṣèdájọ́, ẹ̀yin gan lẹ́lẹ́yọ̀rọ̀ ta fẹ́ lé dànù. Àwọn tó wà nílé tó ẹgbẹ́ wọn náwó lé wọn lórí hàn á wà jọ kọ́ra wọn lójú, eyeball to eyeball, á jọ tútọ́ síra wa lójú, á tún padà jọ gbẹgbẹ ara wa ni, tọ́lẹ́jẹ̀ wa ni wọ́n. A ò ní bára wa jà. Àmọ́ títí yí àwọ̀ ní USS nítorí pé ẹ ó fi kó bá wa nílùú ni, a ò sì ní pè yín lẹ́jọ́ torí pé ká má bàa rójú tó ọ̀rọ̀ lẹ́wọ́n akálẹ̀ káàkiri. Ẹ̀yin ní kẹ́ pè wá lọ́jọ́, ẹ̀yin ní kẹ́ pè mí lẹ́jọ́. Dóòmù àti ẹ̀yọ̀ kan náà ni ló kù. Àwọn ibi tó kù tẹ́ ti tẹ́ sọ pé ẹ̀ ń wá láàbẹ̀ àkọlù tẹ́ ń pélé ìlẹ́jọ́ pélé ìlẹ́jọ́, wọ́n sì kúnlẹ̀. But ayé ọ̀ padà rí yín. But ní tí wọ́n kàn sọ ni pé gbogbo ẹni tó bá mọ̀ kó ń bá lórúkọ, ẹni tó bá mọ̀ kó ń bá lórúkọ, wọ́n gbé kàkàkí ọba pamọ́ sọ́dọ̀ rẹ̀ o, torí o lè tún jí kàkàkí ọba ní o kúbi tó gbèdè fún o. Tí wọ́n bá sì lórúkọ, wọn gbọ́dọ̀ jí kàkàkí ọba pẹ́pẹ́lẹ́ rẹ̀ wọ́n gbèsè o. That is it. A ó lè ẹlẹ́yọrọ jìnnà, a ó wà fàbùfàdì ẹ̀. Mo rí fídíò kan, mo dẹ̀ láwọn comments tó wá lábẹ́ rẹ̀. I'm not sure torí àwọn kan tí mo ti kọ́kọ́ sọ síwájú táwọn èèyàn believe me, but inshallah máa gbé fídíò yẹn jáde, máa tún ṣòro rẹ̀ fáwọn èèyàn torí pé kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ má jẹ́ ká dákẹ́. Wọ́n fẹ́ kó ogun ja ilẹ̀ Yorùbá ni, kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, but Ògbómọ̀ṣọ́ ló ti fẹ́ operate torí pé wọ́n ń pè á ní vast land. Àwọn Boko Haram tẹ́ ẹni tán mímí tán mí nǹkan tán ṣe níbi Sambisa, because it is a desert, wide open land ni. Àwọn náà rí pa ní ilẹ̀ vast land tó sì wọ bí tó bá délẹ̀, wọ́n sì wọlé sí wọn lára ní Ṣakí, wọlé sí wọn sóṣogbo, wọlé sí wọn nìbàdàn, wọlé sí wọn lọ́yọ̀ọ́, wọlé sí wọn níṣẹ́yìn, nǹkan kan wọ́n ti mọyún iná fi fẹ́ operate láti Ògbómọ̀ṣọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ láti Ìwó, kò pè wọn náà fi ṣiṣẹ́ yẹn síbí. Gbogbo mọ́sálásí ilẹ̀ Yorùbá náà fẹ́ mọ́ gbá káàkiri lọ́kọ̀ọ̀kan káfíńrí bí operate dáadáa. Ọlọ́wọ́ bá jù wọn lọ. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ẹ dákun, ẹ bá mi wo fídíò yẹn kẹrí ìkẹ́ tí mo sọ nípa wọn.
Alhamdulillah Rabbil Alamin. Ẹ dákun, ẹ bá mi pé àwọn League of Imam and Alfa of Yorùbá Land, Edo and Delta. Ẹ dákun, ẹ bá mi pè wọ́n gbogbo ibi tí wọ́n bá wà kán máa gbọ́ mi. Pàápàá jùlọ àwọn committee apẹ̀tùsáwọ̀ lélẹ̀ tí wọ́n láwọn ń ṣiṣẹ́ fún League of Imams and Alfa. Ẹ dákun, ẹ bá mi pè wọ́n kán wá gbọ́ mi. Lórí ìpàdé àti ìdásí ọ̀rọ̀ lélẹ̀ tí ó wáyé ní Ògbómọ̀ṣọ́ ní àná àbí ìjẹta, gbogbo ọjọ́ tó wù kó bọ́ sí, ó ní mo ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí yín lé lórí.
A kí yín o, ẹ kúṣẹ́ o. Ọlọ́run ọba yóò reward yín gẹ́gẹ́ bí àníyàn yín. Bọ́lọ́run bá fẹ́ reward yín gẹ́gẹ́ bí àníyàn yín, Ọlọ́run á wá multiple ẹ̀. Bí àníyàn yín ṣe rí gẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe reward yín o. Mo ní ìbéèrè fún yín, number one. Mo dẹ̀ ní opinion cum instructions. Mo ní opinion cum instructions. Mo ní ìbéèrè. Ìbéèrè tí mo ní ni pé ọ̀rọ̀ aáwọ̀ tó wà l'Ógbómọ̀ṣọ́ yẹn nípa ọ̀rọ̀ imam, arípẹ́ lọ dá sí. Ṣé ìkan nínú àwọn parties yẹn àbí gbogbo àwọn parties tó wà involve, sáwọn náà kọ lẹ́tà sí yín pé kẹ́ wá dá sọ̀rọ̀ ni, àbí ẹ̀yin fúnra yín lẹ pera yín? Number one. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun ni wípé dájúdájú ẹ mọ̀ wípé àwọn ìgbìyànjú ti lọ síwájú láti parí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá mọ̀ ìgbìyànjú kankan, ẹ mọ̀ ìgbìyànjú tí Supreme Council of Islamic Affairs, ìgbìyànjú tí wọ́n champion, ẹ ti gbọ́n pa ẹ̀. Ǹjẹ́ nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìgbìyànjú tiyín yìí, tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò tiyín yìí, ǹjẹ́ ẹ link up pẹ̀lú àwọn ìgbìyànjú tó ti ń lọ síwájú tẹ́lẹ̀? Ǹjẹ́ ẹ link up pẹ̀lú àwọn ìgbìyànjú Supreme Council of Islamic Affairs? Ǹjẹ́ ẹ link up pẹ̀lú ẹ̀, àbí ẹ kàn jump into the issue, àbí ẹ bẹ́ sáàrin ọ̀rọ̀ yẹn? Ìbéèrè kejì nìyẹn o. Ìbéèrè kẹta, ẹ̀yin committee àti ẹ̀yin league, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ lọ dá sí yẹn, tẹ́ ẹ tẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ tẹ́ sí orí àtẹ, tẹ́ ẹ sọ di ohun tí ẹ ń gbé sí orí ayélukára lórí social media live, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti wà nílé ẹjọ́ àbí ẹ mọ̀? Àwọn ìbéèrè mi nìyẹn o. Mo fẹ́ ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Mo ní ìbéèrè, mo dẹ̀ ní opinion cum instructions. Ìbéèrè mi lẹ ti gbọ́ yẹn. Opinion, ẹ̀yin committee tí wọ́n set up lélẹ̀ tí a rí bàbá tí wọ́n ní àwọn ọmọ Akílì, a rí Akéwùgbà Gold nínú committee yẹn àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Àkọ́kọ́, kí ló dé tẹ́ ẹ fẹ́ ṣerú ìjókòó yẹn tó jẹ́ pé orí social media lẹ́ ń gbé lọ? Number one yẹn. So, ṣé ẹ rí ọgbọ́n kọ́? Ẹ rí ọgbọ́n kọ́ ní ọ̀dọ̀ àwọn Supreme Council of Islamic Affairs ni? Ẹ rí ọgbọ́n kọ́? Ẹ ń hùwà bí àwọn ọmọ kéékèèké. Ẹ lọ ń gbèrú very sensitive issue yẹn, ẹ ń gbé sọ sórí social media live. Nǹkan tẹ́ ṣe yẹn kò it's not mature enough and is unacceptable and is condemnable. Ìkejì ni wípé ǹjẹ́ níbi tẹ́ ẹ jòkó sí, tẹ́ ti gbé ọ̀rọ̀ sí orí social media live, ibẹ̀ náà ni àwọn èèyàn ti ń insult the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Ẹ̀ dẹ̀ wà comfortable, ẹ̀ dẹ̀ caution wọn. Irú ìjókòó wo lẹ jókòó yẹn? Irú ìjókòó ẹ̀tẹ́, ìjókòó wo lẹ jókòó yẹn?
Níbi tẹ́ ẹ jòkó sí tẹ́ lẹ́ ń ṣe àtúnṣe, ẹ̀ ń bọ ọ̀rọ̀ jẹ́ níṣojú yín, wọ́n ń zọ́ọ̀tì, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa, derogatory remarks against the chief imam. Ẹ wá ní maturity àti understanding láti lè cautions àwọn tẹ́ ń bá sọ̀rọ̀. Sáfẹ́ sọ wípé àwọn tí ọpọlọ wọn kò kó wọn ojú òṣùwọ̀n ni wọ́n ń bá àwọn tọpọlọ wọn ò kójú òṣùwọ̀n náà jọ ń bára wọn sọ̀rọ̀ ni. Now, a ti wá gbọ́ báyìí pé apá kan lẹ lọ́hùn interview, apá kan ẹ fi apá kan lẹ̀ interview ẹ̀. Ẹ wà bias, ẹ wà reliable, ẹ wà dependable, ẹ dẹ̀ wà fair. Ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ kan o. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí wà nílé ẹjọ́, ẹ̀ ń kẹnu bọ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí case wà lórí ẹ̀ nílé ẹjọ́, ẹ kẹnu bọ̀ nìkan o, ẹ tún lọ pàtẹ ẹ̀ sórí social media. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ẹ lọ béèrè lọ lọ́ọ̀yà yín. Contempt of court òun náà ń perú ẹ̀, ìrílé ẹjọ́ fín òun náà ń perú ẹ̀. Kí mo pè contempt of court? Mo dẹ̀ gba grand imam, mo gbà nímọ̀ràn, mo gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n má gbà yín láàyè o, kí wọ́n dẹ̀ tètè gbé ìgbésẹ̀ lọ́nà òfin tó yẹ yín, kí wọ́n restrict yín, kán restrain yín, kán serve yín ní lẹ́tà with immediate effect wípé ìwà tẹ́ ẹ wù yẹn o is as good as confronting the court of justice, is as good as disrespecting the court of justice. Matter tó ti wà ní court, ẹ bẹ́ sínú ẹ̀, ẹ tó bẹ́ sínú ẹ̀ lásán, ẹ gbé lọ sórí social media, ẹ package ara yín bí alátúnṣe, bí bẹ́ẹ̀ sì ni ẹ ti ní nǹkan tẹ́ fẹ́ ṣe. Allahu alam. Mo rọ imam kó má gbà yín láyè rárá, kán tètè serve yín ní lẹ́tà tó bá tó wà appropriate without wasting time. Kódà bí anytime, any day, I'm always available for that kind of service. Ká tètè serve yín, bẹ́ẹ̀ bá gbọ́, kán serve yín ní appropriate application, ká lọ prosecute yín fún contempt of court. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀yin líìgì ìgbówó ìgbésẹ̀ tẹ́ bá gbé nílẹ̀ Yorùbá, ẹ wà very careful, ẹ má gbé ìgbésẹ̀ tí ó dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá, àti pé àwa kan ò ní gbà yín láàyè. Wasalaamu alaykum wa rahmatullah.